Ṣẹ̀rẹ̀ èrèlé èrè náà, igbe bíbí òkúdù, àgẹ̀mọ́ ogún ọ̀wẹ̀wẹ̀, ọ̀wàwà bẹ́ẹ̀lú ọ̀pẹ́. Báyìí la ṣe máa ń ka òǹkà oṣù ní èdè Yorùbá from January, February, March, April, May, June, July, August, September, October, November, December. Wọ́n tún wá ní Àìkú, Ajé, Ìṣẹ́gun, Ọjọ́rú, Ọjọ́bọ̀, Ẹtì, Àbámẹ́ta. Yes, òǹkà ọjọ́ ní èdè Yorùbá. Yorùbá ni mí, Yorùbá nìran mi, Yorùbá lèdè mi, Yorùbá làṣà mi, Yorùbá wuyì lórúkọ mi. Yorùbá is everything about me. I am everything about Yorùbá wuyì. Hey! Wọ́n ní Yorùbá wuyì, fídíò kan surface online. Yorùbá wuyì, ṣé ò ní sọ̀rọ̀ lórí ẹni? Yorùbá wuyì, we want to know much about this. Yorùbá wuyì, tell us. Ṣé lóòótọ́ ni wípé ìlú kan wà ní Amẹ́ríkà tó jẹ́ pé ìmúra wọn, ìmúra Yorùbá ni, oúnjẹ tí wọ́n ń jẹ, oúnjẹ Yorùbá ni, ìsọ̀rọ̀ wọn Yorùbá ni, ìgbéyàwó wọn Yorùbá ni, gbogbo ohun tí wọ́n ń ṣe níbẹ̀ ní àṣà, ìṣe, ọ̀rọ̀ wọn ní Yorùbá ni wọ́n ń ṣe níbẹ̀? Ha! Yorùbá wuyì, you must say something about this. Ìwọ ló sọ pé Yorùbá wuyì, Yorùbá rẹwà, Yorùbá fine, Yorùbá gbáskì, Yorùbá flenjọ. Mo ní òkè tọmọdé ò bá bá tàn, ó máa bá àrọ́bá, àrọ́bá ní bàbá ìtàn. I am here now láti sọ̀rọ̀ bá tí mo mọ̀ fún yín nípa ìlú tó ń jẹ́ Ọ̀yọ́túnjí. Ó yá, ẹ wá nǹkan fìdílé àbí kẹ̀dẹ̀ fìdílé nǹkan, kẹ wá gbọ́ ìwọ̀nba tí Yorùbá wuyì mọ̀ nípa Ọ̀yọ́túnjí, torí èmi Yorùbá wuyì, mi ò ní gbà kí Yorùbá parun lójú mi láyéláyé. Ìṣẹ̀dá mi ò ní jẹ́, orí mi kọ̀, ẹlẹ́dàá mi kọ̀, ìran mi ò ní dìran àná, ìran mi ò ní parẹ́ kò lórílẹ̀‐èdè. Ó yẹ ẹ jókòó, ẹ já sọ̀rọ̀ nípa Ọ̀yọ́túnjí. Ọ̀yọ́túnjí, literally, a lè pè wípé Ọ̀yọ́ resurrect, Ọ̀yọ́ tún jí dìde, tàbí ká ní Ọ̀yọ́ rising up, tàbí ká sọ pé Ọ̀yọ́ returns. Yes, kò sí bẹ́ẹ̀ ṣe translate ẹ̀ sí tí kò lọ, torí ní ìgbà tí àwọn òyìnbó aláwọ̀ funfun nígbà àkọ́kọ́, nígbà ìwáṣẹ̀, tí wọ́n wá sí orílẹ̀-èdè Yorùbá, tí wọ́n ń kó àwọn ọmọ Yorùbá ní ẹrú, tí odidi ọba tí wọ́n ń ta géńdé 40, 50 fún àwọn òyìnbó nítorí jígí tẹ́ ń pè ní mirror. Wọ́n kó géńdékùnrin 40, ọmọge 20 fún òyìnbó nítorí igi umbrella tẹ́ ń pè lọ́mbrẹ́là. Òyìnbó wá sí ilẹ̀ wa, wọ́n fún wa ní ike, wọ́n fi báàfù hàn wá, wàláì, wọ́n dẹ̀ gba gold lọ́wọ́ wa, wọ́n kó lọ with the help of àwọn ọba wa láyé nígbà ìwáṣẹ̀. Lóòótọ́ ni wọ́n kó àwọn bàbá bàbá wa lẹ́rù, wọ́n kó wọn jìnnà, wọ́n kó wọn gba orí omi. Èyí tó rì sómi rì sómi, èyí tí ebi pa sójú ọ̀nà ebi pa sójú ọ̀nà, èyí tó lóyún tí wọ́n tà toyúntoyún, tó bímọ sórí omi, ó wà ń bẹ̀. Ó mà ṣe o, Ọ̀yọ́túnjí. Àwọn ọmọ kọ́lẹ̀ Yorùbá kan ni wọ́n dúndò pé ìlú Yorùbá, èdè wọn, àṣà wọn kò ní parẹ́. Mo máa ń sọ fún yín pé àwọn alálẹ̀ wa, wọn ò sùn. Yorùbá wuyì, èmi tí mo ń sọ̀rọ̀ lẹ́nìí, tó bá ní màmá wa ṣe lè, I won't believe it. Ṣùgbọ́n when they touch you, you dare not go anywhere. Touch not my anointed ni. Tó bá ti touch ẹ, they have anointed you. Ó wá kù sí ẹ lọ́wọ́ láti lò ó sí ọ̀nà tó tọ́, ọ̀nà tó yẹ, tàbí kó lò ó kó o fi parọ́. Ìwọ ló kù sí lọ́wọ́. Mo búra níwájú Ọlọ́run Elédùmarè tó ní ilẹ̀ Yorùbá àtàwọn alẹ́ Yorùbá pé Yorùbá wuyì, èmi ò ní ta ìran mi. Nígbà tí wọ́n ti kó àwọn bàbá bàbá wa, tí wọ́n ti kó wọn dé ìlú òyìnbó, àwọn kan adapt mọ́ àṣà àti ìṣe ìlú òyìnbó. Wọ́n ní wọ́n ibi tá a ti bára wa lélẹ́yìí o, ibi ẹgbẹ́ lẹ̀ ṣe, means ibi téèyàn bá ti gbé, ìwà ẹ̀ ló máa wù. Wọ́n fara mọ́ ìwà àti àṣà àwọn òyìnbó. A lè bá wọn wí o. Tá a bá dèlùú aká, ṣe la máa ń dìkùkù tó tó ṣe bí òwe ẹ̀yin àgbàlagbà. Ṣùgbọ́n àwọn kan dòdò wípé kò sí ní tó jọ o. Àṣà àtẹ̀ṣe wa, gbogbo tá a bá ti ń fara kó níbi tá a wà yìí, à á sì máa rántí ilé ni. Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu. After tí àwọn bàbá bàbá wa tí wọ́n ti ń gba freedom ni wọ́n pè wọ́n ní akátá, wọ́n pè àwọn kan ní ìrèké. Bóyá èyí ò tiẹ̀ gbọ́ akátá tàbí ìrèké rí, tàbí kẹ́ wo pé ìrèké tí Yorùbá wù yín sọ, ṣé sugar cane ni? Sugar cane ni àti cane sugar, ó jọ wọnú ara wọn ni, all join together. Tẹ bá ń gbórin Barrister, wọ́n ní òyìnbó jó, akátá jó, ìrèké jíjó fún Síkírù, akátá fẹsẹ̀ ra, akátá fẹsẹ̀ ra, akátá fẹsẹ̀ ra fújì mi ẹ̀sìnké. Àwọn akátá tí wọ́n fi ẹsẹ̀ ra fújì bàbá Barrister, wọ́n ò ṣìnà lè ẹ̀jẹ̀ ilé lóhùn lára wọn. Àwọn bàbá bàbá wa tí wọ́n kó lẹ́rú gbà yẹn ni. Àwọn tẹ́ẹ̀ tó wọ́n ń pè ní ìrèké, àwọn ni àwọn bàbá bàbá wa tí wọ́n dà sí oko ìrèké nígbà yẹn, tí wọ́n ń ṣe iṣẹ́ ìrèké fún wọn. Àwọn ọmọ wa tẹ́rí tí wọ́n ń lu ẹnu nísìn, Ọlọ́run má ṣe wá lẹ́rú. Àwọn tí wọ́n pè ní ìrèké ńgbà yẹn, àwọn ni wọ́n máa ń dá ẹnu wọn lu, wọ́n á fi padlock sí wọn lẹ́nu. Òyìnbó wọ́n á ní káwọn grandpa wa kó má bàa jírèké àwọn ọmọ. Wọ́n ṣe máa ń fi padlock sí wọn lẹ́nu, wọ́n á lu wọ́n bí, wọ́n á lu wọ́n bí, wọ́n wá ti padlock bọ̀. Òun làwọn wá fi yarí ṣe ń sìn. Tẹ bá rí àwọn tí wọ́n wọ ṣòkòtò tí wọ́n ní wọ́n ń sag, tí wọ́n gbé sí bẹ̀bẹ̀rẹ̀ dì, orí wọn kọ́ ló ti bẹ̀rẹ̀. Ọlọ́run má ṣe wá lọ́mọ ẹrú. Àwọn bàbá bàbá wa tí wọ́n ń ṣẹrú nígbà yẹn, kí wọ́n bá a sá lọ, nítorí pé òyìnbó ti gbé owó fún àwọn ọba, wọ́n ti fún wọn ní mirror, wọ́n fún ẹlòmíì ní shoe kọ̀ǹkọ̀ shoe náà fún ọba míì tó fi fún wọn ní géńdékùnrin 40. Umbrella lọ́ba míì gbà, mirror lọ́ba míì gbà, kódà rí ọba tó gba handkerchief tó fún òyìnbó. Kábíyèsí Ọlọ́run, ní ọmọ ọkùnrin 30 torí napkin tí wọ́n fi nu ojú kẹrẹkẹrẹ abí ọmọkùnrin yìí. Kábíyèsí o, Ọba Adélabú, Ọba Wàjà Adélabú was born in October 5, 1928 ní ìlú South Michigan. Kẹrẹkẹrẹ ó bẹ̀rẹ̀ sí ní jayé lọ. Nígbà tí bàbá yìí pé ọmọ 29 years, that was when he was first initiated sí àwọn irúnmọlẹ̀ ilẹ̀ Yorùbá, nítorí pé ó fẹ́ràn àṣà, ìṣe, culture ilẹ̀ Yorùbá. Who knows, bóyá àwọn tí wọ́n kú sórí omi nígbà yẹn ló padà wá ní 1928 láti wá save àwọn ìran ẹ̀ tó kù. Wọ́n dá máa ń papòdà ni, wọ́n dá tún máa ń padà wá. I don't know much about that, but I'm gonna still do my findings about it. Ẹ má bínú pé mo ti ń sòyìnbó jù. Ọlọ́run ṣàánú wa ni, má sọ wá nù tèdètèdè. Bàbá yìí ó travel káàkiri, ó lọ sí ìlú Haiti, ó lọ sí àwọn African country, ó lóun fẹ́ mọ̀ sẹ́ nípa àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá. Remember, they call him Africa born America. Mo ní green passport, mo ní blue passport, ó bá ní purple passport, you are still, bá bí ẹ sílùú ìgàn, you are still African born America. Talk less pé ìwọ tó fi ẹsẹ̀ rìn wọ̀lú yìí tó wá gba blue passport. Ọ̀yọ́túnjí is the first international community in North America. The oldest authentic African village in America. Ọba Adelabu was a young boy nígbà yẹn. Wọ́n travel down To Abẹ́òkúta in 1972. Ẹ má gbàgbé o, wọ́n initiate wọn sí òrìṣà when he was 29 years. In 1972 ni wọ́n ní pé okay o, àwọn fẹ́ lọ sí Nàìjíríà. Wọ́n dé sí Abẹ́òkúta ní Ogun State 1972, and he was also initiated to priesthood by Olúwo of Ìjẹun ní Abẹ́òkúta. Olúwo of Ìjẹun ní Abẹ́òkúta. Nígbà tí wọ́n padà sí Ọ̀yọ́túnjí, ibẹ̀ làwọn èèyàn ti pè wọ́n pé aláṣẹ lélẹ̀. Aláṣẹ means aláṣẹ èkejì òrìṣà, because bàbá yìí ló ti ń gbé òrìṣà ga, ipe òrìṣà làwọn bàbá òun sìn. I am not saying mi ò takò ẹ̀sìn yín o, ẹ lè ṣe ẹ̀sìn tó bá wù yín, ṣùgbọ́n humanity first. Ìran yín ni àkọ́kọ́, èèyàn ni àkọ́kọ́, èèyàn létí kọ́kọ́ ń jẹ́ kí ẹ tó mọ ẹ̀sìn kan. Ta wá niyín? Ta lèmi? Yorùbá ni mí kí tó ṣe ẹ́ ní ẹ̀sìn tó bá wù kí n máa ṣe. Nígbà tí àwọn aráàlú wí pé ah ah, ọmọ wa yìí ló ń gbé àṣà wa ga yìí, ó tún travel lọ sí Nàìjíríà ní Abẹ́òkúta, wọ́n tún fún un lóyè. Ah, tó bá wá rí bẹ́ẹ̀, a pè é ní aláṣẹ, kó máa ṣe ìkejì òrìṣà, kó o bá lórí gbogbo ohun tí ń bẹ ní Ọ̀yọ́túnjí. Bí ọba Ẹfúntọ́lá, bí wọ́n ṣe di ọba nìyẹn. He reigned for a long time, ṣùgbọ́n nígbà tó di 2005, àwáyé kú ò máa sí ó, kábíyèsí wàjà, bàbá wọ́n fi ilẹ̀ ṣe aṣọ bora ní age 77. Èmi àti mọ̀ pé tí náà bá ti kú, máa fẹ́ rú bojú. Tí ọ̀gẹ̀dẹ̀ bá ti kú, ó máa fi ọmọ ẹ̀ rọ́pò. Tí aládìí ò bá sí nílé mọ́, ọmọ máa ń jogún ẹbú ni o. Ọba Adéjùyìgbé, ọmọ ọba Ẹfúntọ́lá, ló padà di ọba nísìn. Tẹ́ bá ti ń bọ́lẹ̀ ní Ọ̀yọ́túnjí, tẹ́ ẹ fẹ́ wọnú Ọ̀yọ́túnjí, ẹ ti máa rí signboard níbẹ̀ tí wọ́n kọ sí pé "Welcome to Ọ̀yọ́túnjí", ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sí orílẹ̀ ilẹ̀ Yorùbá, Ọ̀yọ́túnjí. Ẹ ti dágbére fún US. Farewell to US. You said farewell to US, you are welcome to Ọ̀yọ́túnjí. Tí àwọn ẹ̀ bá lè pa àṣà ìṣe tí wọ́n lè ń gbélé Yorùbá lárugẹ, kí ni tèmi ò ní gbé ilẹ̀ Yorùbá lárugẹ? Èyí ni Sunday Adisa ọmọ Adéyẹmọ Ìgbòho òòṣà tó ń ṣe, tó takú wípé orúkọ Yorùbá kò ní parẹ́ ní Nàìjíríà. A ò ní gbà kí Fúlàní pa wá tán ní Nàìjíríà. Èyí ni Yorùbá wuyì Akálò ló dìde tó ní kò sí ní tó jọ́sẹ̀. Èmi ò ní gbà kí ìran mi parun, kódà bí àwọn mi ń lẹ̀ mọ́lẹ̀ jù bẹ́ẹ̀ yẹn lọ. Màá fi tipátipá gbé sókè, bó fa bó kú kí n gbé hanger kí n fi hang ẹ̀ sókè. Màá sọ̀rọ̀, màá pariwo nítorí ìran mi, nítorí àṣà mi, nítorí ìṣẹ̀ṣe mi, nítorí ìdílé mi. Yóò nípa pé Yorùbá wuyì ń gbọ́ ìlú kan wà tó ń jẹ́ Ọ̀yọ́túnjí l'Amẹ́ríkà. Wọ́n ní ìlú kan wà tó jẹ́ pé Yorùbá nìkan ni wọ́n ń sọ ń bẹ̀, aṣọ Yorùbá ni wọ́n ń wọ̀, oúnjẹ Yorùbá ni wọ́n ń jẹ, ìgbéyàwó wọn tí Yorùbá ní, ìṣesí wọn, òrìṣà ni wọ́n ń sìn, Yorùbá ni everything about them. Ṣó lè jó òótọ́ ṣá? Fídíò Ọ̀yọ́túnjí, people have been tagging me. Yes, a máa sọ fún yín díẹ̀ táwa náà mọ̀ nípa ìtàn Ọ̀yọ́túnjí. Ṣe mọ̀ wípé wọ́n ní tí ọmọdé ò bá bá ìtàn, ó máa ń bá àrọ́bá, àrọ́bá náà ni bàbá ìtàn. Àmọ́ ká tó proceed, ká tó tẹ̀síwájú, ẹ jẹ́ á wo fídíò Ọ̀yọ́túnjí. Let's go. Ó yẹ play o.
We are still here in Ayotunji village. And Wish they will leave this Oduduwa Progressive Union coming in. It's a big ceremony. It's a big ceremony. This is Africa. This is
Ọmọ Oòduà Iléyá.
A replica of the village in Yoruba land.
Ọmọ Oòduà Iléyá.
We're here to celebrate with the king, the Oba of Oyotunji village.
Tí a kò bá mọ bí à ń lọ. Látàwọn kò tí kò yọ kágbó mi là kàná.
Next time, my people will come and celebrate with us and see what God has done.
Ọmọ Oòduà
And when they came to United States,
Iléyá o.
the whole generation did not perish. The whole generation survived.
À ń lọ ṣe bóyá ká padà sílé.
And they have Oyotunji.
Tí kò yọ ká lọ gbómi là kàná.
So forget about what you hear. This is a land, this is a village that you need to see.
Ọmọ Oòduà Iléyá.
You really need to come and see it.
No going back.
Thank you, ladies. All of them here speak Yoruba fluently.
Now, now, now.
It's not just making it up, they speak Yoruba fluently. Thank you.
Ṣé ti gbọ́? All of them here, they speak Yoruba fluently. Ìtàn Ọ̀yọ́túnjí. Ọ̀yọ́túnjí ò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Lóòótọ́ nílùú tó ń jẹ́ Ọ̀yọ́túnjí wà ní America. North America ló wà, but South Carolina ló wà. Beaufort County ló wà ní South Carolina. Wọ́n ní 1970 ni wọ́n dá Ọ̀yọ́túnjí sílẹ̀. But before 1970, àwọn tí wọ́n wà ní Ọ̀yọ́túnjí nígbà yẹn nísìn, ibo náà wà? Ó mà ṣe o. Ọmọ ẹlẹ́ran tí ń jẹ egungun tipẹ́. Ọmọ aláṣọ ilẹ̀ Yorùbá ó ti ń wà kísà tipẹ́. Before 1970, ẹ̀yin tẹ́ ẹ̀ bá wọn, àwọn tí wọ́n pè ní akátá, ẹ̀yin tí ẹ̀ mọ̀ àwọn tí wọ́n pè ní ìrèké, àwọn bàbá bàbá wa ni wọ́n ń jẹ́ bẹ́ẹ̀. Nígbà ìwáṣẹ̀, nígbà táwọn Bìrìtìkó, òyìnbó aláwọ̀ funfun, tí wọ́n wá, tí wọ́n wá ń kó àwọn bàbá bàbá wa lẹ́rú, wọ́n fún ọba míì ní jígí. Jígí òun ni wọ́n ń pè ní mirror. Ó dẹ̀ torí bẹ́ẹ̀, ó fún àwọn òyìnbó ní géńdékùnrin 40. Ọba míì fi ọlọ́mọge 50 kalẹ̀ nítorí àwọ̀ ojú, sunglasses. Ọba míì fi 50 ọmọbìnrin kalẹ̀, ó tún fún wọn ní 30 ọmọ ọkùnrin géńdé tẹ̀lé nítorí àǹbùràǹdà, agbòòrùn, umbrella. Wọ́n fún ọba míì ní kọ̀ǹkọ̀ ṣù, ó dẹ̀ mú èèyàn bíi 100, ó kò fóyìnbó aláwọ̀ funfun. For how long lẹ fẹ́ máa tà wá, ẹ̀yin ọba wa? This is the way tí àwọn òyìnbó wá tí wọ́n kó àwọn èèyàn wa lọ sí oko ẹrú. Yìí tó kú sórí omi, ó kú sórí omi. Tó bá ti kó wọn gba Bàdágìrì kọjá, wọ́n pe omi kan ní Miracle Well. Lórí ètò Yorùbáwùyí, àmọ́ lẹ́yìn níparí oṣù, lágbára Ọlọ́run Ọba, àá bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ láti máa wá ta ni wá, ibo la ti wá, kí ni àwọn kan tá a nílẹ̀ wa. Lórí ètò Yorùbáwùyí, lórí ìkànnì yìí ni, pẹ̀lú agbára Elédùmarè àti àtìlẹ́yìn èèyàn olólùfẹ́ mi, àwọn máa mú orísun wa wá tẹ́ máa fi mọ̀ wípé Yorùbá wuyì, á wuyì níwà, láṣà, níṣe. We are the best. Ọ̀yọ́túnjí, we can say ìtumọ̀ Ọ̀yọ́túnjí ni Ọ̀yọ́ resurrect. Yes, tó gbà tí wọ́n kó àwọn èèyàn wa lọ, tẹ́ bá ti gbórin bàbá Barrister tó ní òyìnbó jíjó Síkírù, àkàtà fẹsẹ̀ ra, àkàtà fẹsẹ̀ ra, Nàìjà jó, ìrèké jó, òyìnbó jíjó Síkírù, àkàtà fẹsẹ̀ ra, àkàtà fẹsẹ̀ ra, àkàtà fẹsẹ̀ ra, fújì mi ẹ̀sìnké. Àwọn akátá tí wọ́n jíjó Síkírù, àwọn ni Black America. Àwọn ìrèké, àwọn bàbá bàbá wa náà ni, àwọn Black America náà ni. Ẹnu tí ẹni táwọn ọmọ wa ń lu nísìn, ah, Ọlọ́run máa yọ ẹ̀jẹ̀ ẹrú kúrò nínú ẹ̀jẹ̀ wa o. Nígbà yẹn, àwọn òyìnbó ni wọ́n máa ń lu àwọn bàbá wa ní ẹnu. Wọ́n á lu wọ́n lẹ́nu níbí, wọ́n á lu ibi bíi, wọ́n wá ti àgádágodo bọ̀, wọ́n á dà wọ́n sí oko rèké, wọ́n á ní kó máa ṣiṣẹ́ nínú òrùn.
Ṣùgbọ́n kó má bàa jí ìrèké mu, tóbi bá ń pa wọ́n, wọ́n ṣe máa ń lu wọ́n ní ẹnu, wọ́n á fi àgádágodo padlock sí i. Wọ́n ṣe pè wọ́n ní ìrèké, àwọn tó ń ṣiṣẹ́ ní oko ìrèké nìyẹn. Nígbà tí wọ́n kó àwọn èèyàn wa, àwọn ìyá wa, àwọn bàbá wa, tí wọ́n kó wọn dé oko ẹrú nílùú òyìnbó, àwọn kan adapt. Wọ́n wò pé ibi ẹgbẹ́ lẹ̀ ń ṣe. They adapt to the culture and tradition of the white people. A lè blame wọn o, kò sí tó fẹ́ ṣe o. Olójú kan lọ́ba nílùú afọ́jú. Yorùbá lè sọ pé tá a bá dé ìlú aká, a máa ń dìkúùkù ni. Ṣùgbọ́n àwọn kan dúró tó yẹ pé ọkàn wọn le bí ọkàn olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà bó ṣe le nísìn, tí wọ́n dúró pé àṣà, ìṣe, culture and heritage Yorùbá, èdè Yorùbá ò ní parẹ́sẹ̀. Báwọn ṣe wà lóko ẹrú yìí, the same way tí àwa náà wà ní oko ẹrú Nàìjíríà, tí àwọn Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, àwọn bàbá Akíntóyè, including Yorùbá Wuyì Akálòlò, tí mo dúró dò wípé tí ahọ́n mi bá lẹ̀ mọ́lẹ̀ jù bẹ́ẹ̀ yẹn lọ, màá wá hanger, màá fi hang ẹ̀ sókè, màá pariwo pé ìran mi ò ní parun. That was the same way tí àwọn kan dúró wípé àkòsí àtàwọn lè bá a máa jẹ èdè àwọn, àṣà àwọn, ìṣe àwọn tí ń jẹ́ Yorùbá, wọ́n ní kò ní parẹ́. After the freedom, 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 we say freedom, wọ́n dá Ọ̀yọ́túnjí sílẹ̀. Ṣùgbọ́n kí wọ́n tó dá Ọ̀yọ́túnjí sílẹ̀, wọ́n bí ọmọ kan níbẹ̀. Wọ́n sọ ọmọ náà ní Ẹfúntọ́lá Adéwùnmí. Ọmọkùnrin ni. Ó jẹ́ tó fẹ́ràn àṣà ìṣe ilẹ̀ Yorùbá bí ò tiẹ̀ délẹ̀ Yorùbá rí. Eléyìí jẹ́ kí n máa fura wípé bóyá àwọn oníṣẹ̀ṣe tó sọ pé tá a bá kú, a tún padà bọ̀, because I don't understand. Adéwùnmí was an African born America. Michigan ni wọ́n bí ọmọdékùnrin yìí sí tí wọ́n pè ládéwùnmí Ẹ̀fúntọ́lá. But how come tí àṣà ìṣe Yorùbá ṣe wá wà ní ọkàn ẹ̀? He traveled down to Haiti, travel round Africa, wípé àlóun fẹ́ mọ ohun tó ń jẹ́ Yorùbá. Èmi ò lè sọ o, mi ò mọ o, bóyá ẹ̀yin dẹ̀ mọ̀, ẹ jẹ́ kí n gbọ́. Ṣé ká ní ara àwọn tí wọ́n kó gba orí omi Badagry tán kú sómi ni wọ́n resurrect, tí wọ́n wọ tọ́dọ̀mọ kékeré tí wọ́n padà tún bí ni tí wọ́n sọ ládéwùnmí? I don't know. Ṣé ká ní ara àwọn bàbá bàbá wa tí wọ́n lù pa sókè òrèké ni wọ́n tún dìde ni pé àwọn máa wọnú ọmọ yìí, àwọn máa lò ṣiṣẹ́ tí èdè Yorùbá ò fi ní parẹ́? Èmi ò mọ̀. Ṣe ọmọ kékeré lèmi? Ẹ má bínú, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi. Ọmọdé ò ní mo rí jẹ kó má ra lọ́wọ́ tó tó ṣe bí òwe ẹ̀yin àgbàlagbà. Ọmọdékùnrin tí wọ́n bí tí wọ́n sọ ní Adéwùnmí, ó bẹ̀rẹ̀ sí ní káàkiri, ó ń wá ìtàn Yorùbá. He was born in October 5, 1928. Ní 29 years of age ni wọ́n kọ́ initiate ẹ̀ sí òrìṣà, níbi tó fẹ́ràn òrìṣà dé. In 1972, ó ṣàn káàkiri ni wọ́n nílùú kan wà tó ń jẹ́ Nàìjíríà. Ìbẹ̀rẹ̀ tó káwọn bàbá bàbá òun wá wàláì. Ó travel down to Nigeria, ó lọ sí Abẹ́òkúta ní Ogun State. Ibẹ̀ ló ti gba oyè Ifá láti ọwọ́ Olúwo Ìjẹun ní Abẹ́òkúta. Nígbà tó padà sí North Carolina, North America ní Ọ̀yọ́túnjí, àwọn ará Ọ̀yọ́túnjí wò pé ta ni ọmọ yìí, ọmọ tá a bí lánàá yìí? Ẹ̀yin sọ pé Yorùbá ò dáa o. Yorùbá dáa, a dáa ní culture, a dáa ní everything. Yorùbá awuyì púpọ̀. Àwọn aráàlú pé bí kò tó wọ́n pé bí kò tó wọ́n ní a fi ẹ́ jẹ aláṣẹ òrìṣà làwọn bàbá wa, àwọn fi wọ́n jẹ aláṣẹ èkejì òrìṣà, kó o bá lórí gbogbo ohun tó wà ní Ọ̀yọ́túnjì. Ọba bá lórí ohun gbogbo, àfàwọn ọba Nàìjíríà, kọlọ̀ bá wa dágbà padà fún wọn padà báyìí.
Ni Adéwùnmí ni ó di ọba, Ọba Adéwùnmí Ẹfúntọ́lá. Tẹ́ bá ti ń wọ Ọ̀yọ́túnjí, ní ẹnu ọ̀nà wọn, ẹ̀rí tí wọ́n ti kọ síbẹ̀ pé "You are leaving America, welcome to Ọ̀yọ́túnjí." Ẹ ń fi ìlú US sílẹ̀, ẹ káàbọ̀ sí orílẹ̀-èdè wa Ọ̀yọ́túnjí ní ilẹ̀ Yorùbá. In 1960, he found Shango Temple in New York City. How come? Ní 1960, before independence, there is Shango Temple in New York City, l'Amẹ́ríkà. How come? Ṣóyìnbó ń sin Ṣàngó ni? Kẹ́lẹ̀ mọ̀ wípé wọ́n ṣe kó àwọn bàbá wa lẹ́rú tó, àwọn kan wà tẹ́ pé wọ́n di nǹkan wọn mọ́ra. Mo sì rà ní ẹ tọ́ba ẹ pọ́n lóògùn ni, kí ló tí wọ́n fi kó wọn lẹ́rú? Tó pé Yorùbá náà ló ta Yorùbá. Ṣùgbọ́n àwọn kan dúró pé ibi tẹ́ tún gbé wa dé yìí, ibi tó máa ní kí gbégbé má gbé, ibẹ̀ ló máa ń gbé. Ibi tó máa ní kí tẹ̀tẹ̀ má tẹ̀, ibẹ̀ ló máa ń tẹ̀. Àtẹ̀gbé àtẹ̀tọ́ ní Yorùbá máa tẹ̀lé ayé yìí, torí pé ilẹ̀ Ifẹ̀, ibi tójúmọ́ ire ti mọ́ wá láti wá. Ẹ má bínú, ohun Ifẹ̀ ni, èmi ò gbọ́n kankan. 1970, ó change ẹ̀ sí Yorùbá Temple. Ọba yìí ló ń dára yìí o. In 1970, before he came to Nigeria in 1972, ló ti change Ṣàngó Temple sí Yorùbá Temple, pé everything about me must be Yorùbá. Ṣọ́ọ̀kì báyìí ni ọba wa di Ọba Ẹfúntọ́lá, Ọba Wàsà Ẹfúntọ́lá Adéwùnmí. Wọ́n ṣèjọba, wọ́n pẹ́ lórí ọba, wọ́n ṣe lórí àpèrè Ọ̀yọ́túnjí. Èdè Yorùbá, àṣà Yorùbá kò parẹ́ ń bẹ̀. Oúnjẹ, ìṣe, ìgbéyàwó wọn, Yorùbá ni. Bẹ̀m̀bẹ́, bàtà ni wọ́n ń jó níbẹ̀. Wọ́n sì ń gbé àṣà Yorùbá ní àrùgẹ. Ìlú tùbà, ó túṣẹ. Wọ́n ń gbé eégún lẹ́ńbẹ̀ o, wọ́n ń bọ òòṣà ọjà o. Wọn ò jẹ́ kí kinní kan gba Yorùbá lọ́wọ́ wọn. Tàbáyé tó fẹ́ kírun, ó lè máa kírun bẹ́ẹ̀ o, ṣùgbọ́n mi ò mọ percentage àwọn mùsùlùmí àti Kìrìsìtẹ́nì tó wà ń bẹ̀, nítorí pé àwọn wò pé everything about them must be Yorùbá. Ìlú wọn dẹ̀ ń tùbà, ó ń túṣẹ. Kábíyèsí pẹ́ lórí oyè díẹ̀, ṣùgbọ́n àwáyé kú òsì. In 2005, ọba wọ àjà lọ. Iwájú tó kojú sí, Ọlọ́run jó dáa, ẹ̀yìn tán fi sílẹ̀ kó má bàjẹ́. Ṣùgbọ́n mo mọ̀ pé irú ọba yìí á rí iṣẹ́ rere dá, á jẹ́ṣẹ́ gidi fún alára tó ti kọ́kọ́ lọ, fún ajérò tó ti kọ́kọ́ lọ, fún ọ̀rọ̀gún ilé, ọ̀rọ̀gún àga tó ti kọ́kọ́ lọ. Á dí ọgbà ìtẹ̀rọ̀, á sọ fún àwọn babalábà bá ẹ̀ wípé mo jẹ́ iṣẹ́, mo fi ìlú tí wọ́n ti pè wá ní ẹrú, òkúta tí onílé kọ̀tì ní Amẹ́ríkà tí wọ́n pè ní ẹrú, mo padà gbé igun ilé kalẹ̀ tí mo sọ ní Ọ̀yọ́túnjí. Ẹ fẹ́ gbọ́? They marry many of their slave master daughters. Wọ́n fẹ́ àwọn ọmọ slave masters sí wọn. Yorùbá ni àwọn ọkùnrin wa, wọ́n rẹwà. Bí wọn ò tiẹ̀ fẹ́ fẹ́ wọn, àwọn kan fẹ́ fẹ́ wọn. Wọ́n bí ọmọ, wọ́n ti ní mixed blood, but despite the fact pé wọ́n jẹ́ mixed blood, ẹ fẹ́ gbọ́, Yorùbá náà fi kọ́ àwọn òyìnbó, àwọn mix, àwọn ọmọ tó jẹ́ ọmọ tó jẹ́ white. Yorùbá ni wọ́n ń sọ lẹ́nu nílùú Ọ̀yọ́túnjí. Ọba wàjà lọ ní 2005. Ó bá àwọn Kúbà ṣe o, tó kọ́ bá dé Kúbà, lọ Kúbà, ó lọ everywhere. Nǹkan mo sọ fún yín pé Michigan ni wọ́n bí wọn sí. Tíná bá kú, àfẹrú bojú. Tọ́gẹ̀dẹ̀ bá kú, àfọmọ ẹ̀ rọ́pò. Táládì ò bá sílé, ọmọ tí wọ́n ní máa ń jogún ẹ̀bù. Kábíyèsí Ọba Adéwùnmí Ẹfúntọ́lá, wọn ò kákùnrún o. Ọba ò wàjà lásán, ọba ò pasán, ọba ò pòfo, ọba wáyé ó ráyé ṣe. Káti ẹ̀ ní àwọn bàbá bàbá kan náà resurrect ni wọ́n papòdà tí wọ́n wọnú ọba. Ẹ wọ́n ṣe dáadáa.
Wọ́n á ríṣẹ́ gidi jẹ́. Wọ́n fi ọba sílẹ̀, ọba kú, ọba tún fọba sílẹ̀. Ìyẹn ni ọmọ tó ń jẹ́ Adéjùyìgbé. Kábíyèsí o, Ọba Adéjùyìgbé ló gba ipò lẹ́yìn Ọba Adéwùnmí. Ọba Adéjùyìgbé jẹ́ ọmọ bíbí inú Ọba Adéwùnmí Ẹ̀fúntọ́lá. Àwọn ni wọ́n ń jẹ́ Ọba Ọlọ́yọ̀túnjí of Ọ̀yọ́túnjí lọ́wọ́ yìí nísìn ní SARS lásìkò yìí. Kábíyèsí Ọlọ́yọ̀túnjí of Ọ̀yọ́túnjí, Ọba Adéjùyìgbé, kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, kẹ́ṣin ọba ó jẹ́ kó pẹ́ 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 pẹ́, kẹpẹ́ bí wọ́n pẹ́ ṣe ń pẹ́, kẹ fọwọ́ páwú, kẹ fèrègì jòbì, kí ìrùkẹ̀rẹ̀ kó gbó títí títí, kó dòkìní mọ́ yín lọ́wọ́, káṣẹ pẹ́ lẹ́nu kọrin kése, kẹ túbọ̀ máa bá wa gbé ilẹ̀ Yorùbá síwájú. Níjọ́ ọjọ́ kan, mò ń bọ̀ wá yọjú sí yín ní Ọ̀yọ́túnjí. Yorùbáwùyí lórúkọ tèmi. Mo ti play part mi láti sọ wọ̀nba tí mo mọ̀, tí mo lè sì lè sọ lásìkò yìí fún yín nípa Ọ̀yọ́túnjí àti fídíò tó ń káàkiri. Ọ̀yọ́túnjí, 1970 ló bẹ̀rẹ̀. Part yín kọ́, báwo lẹ ṣe máa play ẹ̀? Bí ṣe máa play ẹ̀ ni pé kẹ́ pín fídíò yìí fún àwọn èèyàn wípé fídíò tó ń lọ, àṣọmọ̀kánmọ̀ nípa díẹ̀ kínkínní nípa story yẹn, bí Ọ̀yọ́túnjí ṣe bẹ̀rẹ̀, àwọn tí wọ́n wà níbẹ̀, báwo ni wọ́n ṣe dé, kí ló tó fi pè ní Ọ̀yọ́túnjí, Ọ̀yọ́ resurrect, Ọ̀yọ́ rise up again, àbí Ọ̀yọ́ resurrect, Ọ̀yọ́ rise up again, Ọ̀yọ́ tún ti jí dìde. Yes, because most of Ọ̀yọ́, we believe pé Ọ̀yọ́ Ilé Ifẹ̀ ní gbogbo wa ti wá. So àti resurrect again, kẹ wá pín fáwọn èèyàn kí wọ́n lè mọ̀ pé lóòótọ́ ni Ọ̀yọ́túnjí ó wà ní Amẹ́ríkà. Orírun Yorùbá kò lè parẹ́. Torí náà, táwọn kan bá ń tàn yín pé wọ́n ti yọ governor, wọ́n ti yọ senator, wọ́n ti yọ kinní kan, ẹ̀tàn lásán ni o. Wàláì, ẹ̀tàn lásán ni. Ẹ fẹ́ gbọ́, ṣé tá bá gba Yorùbá Nation tán, ṣé àwọn ará Ọ̀yọ́túnjí, ṣé wọn ò ní wálé? Tán bá wálé, àní kọ́ má di governor. Tán bá wálé, ṣàmà ní kọ́ má di senator. Má jẹ́ àtànra wa. Tán bá ń tàn yín, ẹ má tànra yín. Ẹ má jẹ́ kẹ́nìkan fi ẹ̀kọ́ tanná fún yín wípé kinní kan ló máa ṣe kinní kan, àwọn ti yan kinní kan. Tá a bá gba Yorùbá, gbogbo àwọn Yorùbá tó wà ní Cuba, Yorùbá Amẹ́ríkà, Yorùbá Ọ̀yọ́túnjí, Yorùbá China, Yorùbá Ethiopia, Yorùbá gbogbo àgbáyé, wọ́n ń bọ̀ nílé. A máa túnlẹ̀ wa tò. Èèyàn kan gágá, èèyàn kan kò lè dá yan àwọn èèyàn sípò. Enough of godfatherism, enough of godmotherism, kódà sisterism àfẹ́, kódà àfẹ́ àbúrónism. Mo ti ń sòyìnbó, pressure ti wà, mi ò gbóyìnbó. Yorùbáwùyí lórúkọ mi. Ẹ ṣé o, ẹ bá mi pín fún àwọn èèyàn kan lè rí. Tẹ́yìn náà bá rò tó bá yẹ pé mo gbìyànjú nípa ìtàn yìí, ẹ jẹ́ kí n rí ní comment section. Tó bá dẹ̀ yẹ pé mi ò, ẹ jẹ́ kí n rí ní comment section. Thank you, God bless you. Mo nífẹ̀ẹ́ yín gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ mi. Ó dàbọ̀.
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.